A peaceful resolution in the region. The president is attending the summit at the invitation of King Salman and Crown Prince Mohammed bin Salman, with discussions focused on the current situation in the Middle East. Former President Olusegun Obasanjo has wished Ondo State Governor Lucky Aiyedatiwa success in the forthcoming November 16 election. Obasanjo gave his well wishes after a briefing from Aiyedatiwa on his campaign activities during a courtesy visit to the governor at the government house in Akure. The former president was in Akure to commission the Ojaja Park Estate developed by the Ooni of Ife, Oba Adeyeye Ogunwusi. Governor Aiyedatiwa thanked Obasanjo, praising his lasting contributions to Nigeria's development. He described Obasanjo as a recurring decimal in Nigeria's history. Aiyedatiwa also shared his personal experiences with Obasanjo, highlighting his humility despite his high profile and military background. Now, ahead of the November 16 governorship election, the Akure North Progressive Team has held a solidarity campaign walk for Governor Lucky Orimisan Aiyedatiwa across Akure North local government area of the state. The solidarity campaign walk, which was held in Iju Itaogbolu, was organized by APC chieftain Sunday Falai. Some APC leaders therefore called on residents to come out en masse and vote for Governor Aiyedatiwa. Opeyemi Jorda was there, now reports.
The Solidarity Campaign Walk was organized by Akure North Progressive Team, led by the chieftains of All Progressives Congress, APC, Engineer Sunday Falai, to canvass support for Governor Aiyedatiwa ahead of Saturday governorship election. While speaking, the leader of the group, Engineer Sunday Oluwadare Falai, also known as SOF, said they are strongly behind the governor Aiyedatiwa to come victory on the election. The APC chieftains also promised to deliver Akure North for Aiyedatiwa.
Our governor so far has been a very lucky person. And in order for us to win, we don't want to take chances. Assume that we have won. So we are sensitizing the people that an election is still ahead of us. And we have to come out en masse to make sure that we deliver Akure North for Mr. Governor and our deputy governor and the party as a whole.
Other APC leaders in the area who spoke during the solidarity campaign work emphasized that the Governor Aiyedatiwa mean well for the people of Ondo State.
Ìbò tá à ń ṣe yìí, ìbò tá a ti wá ní gbogbo èèyàn tó mọ̀ bí ni pé gómìnà tó wà nílẹ̀ ló sì lè ṣe, ó sì ní ọdún 4 láti lò, kò ṣe é yí padà. Àwọn tó bá kan sọ pé wọ́n ń ṣe kíní, I would have declared no contest, but I don't want to be proud.
A ti gbáradì gidigidi torí pé a ti ṣe gudugudu méje yàyà mẹ́fà láàrin dúró de yàkàrà àdìbò, torí a ti ya ojúlé ojúlé sójúlé lẹ́yìn a dẹ̀ ti ṣe ètò tó yẹ ká ṣe tó ká ẹjọ́ Sátidé wa ká kàn mú ògbó ká gbé jáde ní lágbára Ọlọ́run.
Akure North Progressive Team therefore call people to make their voters card ready and vote Governor Aiyedatiwa to continue the good work in Ondo State. The solidarity campaign works of the group continue today in Akure North local government area. Opeyemi Jordan reporting for Adaba F.
Governor Biodun Oyebanji has called on the state's acting Chief Judge, Justice Lekan Ogunmoye, to maintain an efficient and fair judiciary system in the state. Governor Oyebanji made the call while presiding over the swearing ceremony of the acting Chief Judge at the governor's office in Ado Ekiti. He acknowledged the dedicated service of the former Chief Judge, late Justice John Adeyeye, and his contributions to the state's judiciary. The governor also commended Justice Ogunmoye's strong reputation as a capable and respected jurist and encouraged him to lead with humility and unity.
Senior judge of the dynamic bench of the judiciary, your reputation as a jurist, competent and effectual jurist, is without doubt. I do not doubt your leadership competence here. I therefore want to charge you to lead the judiciary at this moment of transition with humility, Solidarity and respect. I also want to urge you to reflect deeply on the oaths your thoughts.
On his part, Justice Ogunmoye pledged to uphold the legacy of his predecessor, Justice Adeyeye, with a focus on advancing judicial infrastructure and the welfare of judiciary staff.
I undertake to continue with his good legacies. Within the short time that he headed the state judiciary, he did a lot. He did a lot, especially in areas of case management and welfare of staff. As the acting chief judge, I want to say that my focus is prompt justice delivery.
Justice Ogunmoye seeks the support of the government and the other stakeholders to ensure the efficient and timely delivery of justice across Ekiti State. You're listening to Adaba News at 3 on 88.9 FM Akure, and we're transmitting from Ilara-Mokin. After the break, NLC declares indefinite strike in states yet to implement new minimum wage. Details of these and other stories very shortly. Please stay with us.
Nursing Sciences College. Achievers College of Nursing Sciences, Kilometer 2, Owo Ado Road, Ijapo Housing Estate, Akure, Ondo State, an affiliate of Achievers University, Owo, Ondo State, invites qualified candidates for the 2024-2025 academic session admission. Candidates must have at least 5 O-level credits in English, mathematics, physics, chemistry, and biology, and must score a minimum of 150 in the 2024 UTME with the correct subject combination mentioned. Interested applicants can obtain application forms from the registry of the college at a cost of 10,000 naira. Screening of applicants holds daily, Monday to Friday, between 9 a.m. and 4 p.m. at Achievers College of Nursing Sciences, Kilometer 2, Owo Ado Road, Ijapo Housing Estate, Akure, Ondo State. Call Joke 0703 826 4197, Jane 0806 811 4056. Achievers College of Nursing Sciences, Akure, knowledge, integrity, and leadership.
Ṣùgbọ́n na study abroad it is o. In fact, no investigation for our own o. Equal Profit Limited na you be go.
Oh yeah, to everyone dreaming of studying abroad, here is an open opportunity to study in countries like Canada, Australia, USA, Republic of Ireland, France, Grenada, and other European countries. A-Class is ready to put a smile on your face and have a blast experience through our process. The filing free study permit application guide. All you need to do is to put a call to any of our offices. A-Class Limited, Ibadan office on 0915 232 8568. Lagos office 081 161 77789. Akure 081 161 77822. Abuja office on 081 161 77602. UK office +447 900 310 727. A-Class Limited. Your sure plug is here.
The news on Adaba 88.9 FM.
Thanks for staying tuned. For news updates and live streaming, please visit our website www.adaba889.fm or download Adaba FM app on Google Play Store. You can be part of us on our social media platforms www.facebook.com/AdabaFM88.9 on Facebook, at Adaba889FM on Instagram, as well as on X, and Adaba FM TV on YouTube. To provide us information via email, newsroom@adaba889.fm. And now to the rest of the news. The Nigeria Labour Congress, NLC, has directed its members in states that are yet to implement the new minimum wage to begin an indefinite strike from December 1, 2024. The decision followed an NLC National Executive Council meeting over the weekend. The NEC expressed frustration with delays and refusals by some state governments to enforce the 2024 National Minimum Wage Act. It therefore set up a National Minimum Wage Implementation Committee to assess compliance nationwide and educate workers on their rights. However, the NLC also accused petroleum marketers of inflating petrol prices and called on the federal government to intervene to ease citizens' suffering.
The Transmission Company of Nigeria, TCN, has appealed to the public, especially those in communities hosting transmission lines and towers, to work with security operatives to combat vandalism. The appeal follows a power disruption in parts of the Federal Capital Territory, FCT, after suspected vandals attacked the 330 kV Lokoja Gwagwalada transmission line. TCN noted that the rise in vandalism has become a major obstacle to the expansion and stability of the national grid. It also said the latest incident added to a troubling pattern of attacks on transmission infrastructure. In Kano State, the Judicial Service Commission, JSC, has taken action against eight judiciary staff members over alleged misconduct. Spokesman for the Kano State Judiciary, Baba Ibrahim, said the actions range from suspensions and warnings to indefinite recalls from duty. Ibrahim noted that the measures reflect the JSC's commitment to upholding integrity within the judiciary. He also urged all judiciary staff to maintain the highest ethical standards. And now to end Adaba News at 3, a recap of our top stories. We told you earlier that President Bola Tinubu is set to address the Israel-Palestine conflict at the Arab Islamic Summit, which begins today in Riyadh, Saudi Arabia. Also, we told you that Ekiti State Governor Biodun Oyebanji has sworn in the acting Chief Judge, Justice Lekan Ogunmoye. And finally, the Nigeria Labour Congress, NLC, has announced an indefinite strike starting December 1, 2024, in states that are yet to implement the new minimum wage. And that's it on Adaba News at 3, as edited by Patience Olusegun. I am Monique Kola Ogidon. Many thanks for listening. Good afternoon.
Mo kí yín, ẹ káàsán, àsìkò iṣẹ́ òní. Àkójọpọ̀ ìròyìn rèé láti iléeṣẹ́ Àdàbà 88.9 FM Àkúrẹ́. Ṣáájú, ẹ gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn ọ̀hún. Ààrẹ Bọ́lá Tinubu yóò sọ̀rọ̀ lórí gbódòǹrosọ àárín Israel àti Palestine ní Riyadh. Gómìnà Oyèbánjí búra wọlé fún adelé adájọ́ àgbà lẹ́kìtì. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC kéde ìyanṣẹ́lódì ọlọ́jọ́ gbọọrọ láwọn ìpínlẹ̀ tí ò ti bẹ̀rẹ̀ sí ní san owó oṣù tó kéré jùlọ tuntun. Ààrẹ Bọ́lá Tinubu ti gbáradì láti sọ̀rọ̀ lórí gbódòrósọ tó ń ṣẹlẹ̀ láàrin Israel àti Palestine nínú ìpàdé àgbáríjọ àwọn Mùsùlùmí ilẹ̀ Arabia eléyìí tó bẹ̀rẹ̀ lónìí ní Riyadh, ìyẹn ní Saudi Arabia. Níbi ìpàdé ọ̀hún, Tinubu yóò sọ̀rọ̀ lórí ìgbìyànjú orílẹ̀-èdè Nàìjíríà àti ìfẹ́nu orílẹ̀-èdè yìí láti rí wípé ogun sinmi láwọn agbègbè tí gbódòrò ti ń ṣẹlẹ̀, kálàáfíà kó sì lè sùn wọ́n bọ̀. Ààrẹ kópa nínú ètò ọ̀hún lẹ́yìn ìwé ìpè kan eléyìí tí Ọba Salman àti ọmọ oyè rẹ̀ Mohammed bin Salman tí wọ́n fi pè é láti sọ̀rọ̀ lórí ọ̀ràn náà eléyìí tó ń ṣẹlẹ̀ ní ẹkùn àárín gbùngbùn ìlà oòrùn. Ààrẹ orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀ rí Olúṣẹ́gun Ọbásanjọ́ ti ṣàdúrà àṣeyọrí fún gómìnà ìpínlẹ̀ Ondo Lucky Orímisàn Ayédàtiwà wípé kí fá ìdìbò tó ń bọ̀ níwájú kó fọre fún un. Ọbásanjọ́ fọ̀rọ̀ náà léde lákòókò tí Ayédàtiwà sọ̀rọ̀ lórí ìpolongo ìbò rẹ̀ nìyẹn níbi tí ààrẹ tẹ́lẹ̀ ọ̀hún tó ti lọ ṣe ìbẹ̀wò ẹlẹ́mẹ̀wẹ̀kú sẹ́ẹ̀lú sí ìyẹn lọ́fíìsì gómìnà tó wà lákùrẹ́. Ààrẹ àná ọ̀hún ó wá sí ìlú Àkúrẹ́ láti ṣíṣọ lójú Ọ̀jájá Park Estate eléyìí tí Ọọ̀ni tilé Ifẹ̀ Ọba Adéyẹyè Ògúnwùsì tó gbé kalẹ̀. Gómìnà Ayédàtiwà dúpẹ́ gidigidi lọ́wọ́ Ọbásanjọ́, ó sì yìn ín fún ipa ribiribi eléyìí tó ń kó nínú ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Ṣáájú ètò ìdìbò sípò gómìnà tó ń bọ̀ nípínlẹ̀ Ondo, àwọn ìgbìmọ̀ olùtẹ̀síwájú ní ìjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́ ó ní wọ́n ti tẹ́ pẹpẹ ìrìn afáralókun láti lè túlẹ̀ ìbò fún gómìnà Lucky Orímisàn Ayédàtiwà, ìyẹn ní tìbútòrò àti kọ̀rọ̀kọ́ndù ìjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́ ọ̀hún. Ètò ọ̀hún ló wáyé nílùú Ìjù àti Ìta Ògbólú eléyìí tí àgbà ọ̀jẹ̀ ẹgbẹ́ òṣèlú olóṣùṣù ọ̀wọ̀ Sunday Fálàyé tó gbé kalẹ̀. Ó ń kọ̀ròyìn iléeṣẹ́ Àdàbà FM, Ọpẹ́yẹmí Jọ̀dá wà níbi ètò náà.
Ikọ̀ Àkúrẹ́ North Progressive ni wọ́n ṣe agbátẹrù rẹ̀ lábẹ́ ìdarí ikọ̀ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC Engineer Sunday Fálàyé láti fún àtìlẹ́yìn fún gómìnà Ayédàtiwà ṣáájú ètò ìdìbò gómìnà tí ó wáyé lọ́jọ́ Sátidé. Nígbà tó ń sọ̀rọ̀, ẹni tó jẹ́ adarí ikọ̀ ọ̀hún, amójú ẹ̀rọ Sunday Olúwadáre Fálàyé tí gbogbo èèyàn mọ̀ sí SOM, sọ di mímọ̀ wípé gbẹngbẹng báyìí làwọn wà lẹ́yìn gómìnà Ayédàtiwà láti lẹ́tọ̀ ìdìbò tó ń bọ̀. Ikọ̀ ọmọ ẹgbẹ́ òṣèlú APC ọ̀hún ló tún wá ṣèlérí wípé bí ẹni kò yá alẹ́ ni wọn yóò kó ìbò ní apá ìjọba ìbílẹ̀ àríwá ìlú Àkúrẹ́ fún gómìnà Ayédàtiwà.
Báwo sẹ́wọ̀n yọ pé kó jọ kó jáde lọ́jọ́ Sátọ̀dẹ̀ láti dìbò? Ká má sọ pé a ti win torí pé a ti wà lórí lead. Mo ti rí pé wọ́n jẹ́ pé a ti win, a ti win, a ti win, àbí? Àdéhùn ìlọ́gbà Ọlọ́run ẹ̀ẹ́dẹ̀ sọ́pọ̀tì lọ́kùnrin Ayédàtiwa ọjọ́ Sátọ̀dẹ̀ ẹ máa dìbò lẹ́wọ̀ tí wọ́n ti jẹ́ pé ẹ jẹ́ kí Àkúrẹ́ náà ẹgbẹ́ alárugẹ ìgbà tó ti pàṣẹ́ntéèjì ẹ̀ ló máa jù lágbára Ọlọ́run.
Àwọn adarí ẹgbẹ́ òṣèlú APC ọ̀dẹ́ tí wọ́n tún ṣèlú tẹnumọ́ wípé gómìnà Ayédàtiwà ó ní nǹkan gidi lọ́kàn fáwọn èèyàn ìpínlẹ̀ Ondo tí wọ́n sì ṣetán láti ṣàtìlẹ́yìn fún un.
Ìbò náà ṣe yìí, ìbò náà ṣe yìí, gbogbo ìyàwó wọn fi pé gómìnà tó wà níbẹ̀ ló sì lè ṣe, ó sì ní ọdún mẹ́rin sí láti lò, kò ṣe yí padà.
Àti bá a di gidigidi torí pé a ti ṣe gudugudu méje yàyà mẹ́fà láàbí dúró bí àkàrà àdìbò torí a ti ṣe àti ya ojúlé ojúlé sójúlé ẹ̀ àdẹ̀ ti ṣe ètò tó yẹ ká ṣe tó ká ẹjọ́ sátidé rà ká kàlẹ̀ mú ògbó ká gbé jáde ní bẹ́ẹ̀.
Ikọ̀ Àkúrẹ́ North Progressive wá ké sí àwọn èèyàn ìpínlẹ̀ yìí wípé kí wọ́n lọ gbáradì pẹ̀lú káàdì ìdìbò wọn, kí wọ́n sì dìbò fún gómìnà Ayédàtiwà láti tẹ̀síwájú iṣẹ́ ribiribi eléyìí tó ń ṣe ní ìpínlẹ̀ Ondo. Ètò ìrìn ìpolongo gbẹngbẹ́ la wà lẹ́yìn rẹ̀ ọ̀hún tí ikọ̀ náà ni yóò tẹ̀síwájú lónìí lọ sí àwọn ìlú mìíràn níjọba ìbílẹ̀ ọ̀hún. Ọpẹ́yẹmí Jọ̀dá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ Àdàbà FM.
Ó ṣeun ṣeun Ọpẹ́yẹmí Jọ̀ọ́dá. Nípínlẹ̀ Èkìtì, ṣé bí a gbọ́dọ̀ fi ní joyè àwòdì báyìí kó mọ̀ lè gbádìyà ló mú kí gómìnà ìpínlẹ̀ ọ̀hún Bíọ́dún Oyèbánjí kó ké sí adelé adájọ́ àgbà, ìyẹn adájọ́ Lẹ́kàn Ògúnmóyè, láti rí wípé ó tẹ̀lé ìlànà òfin tó de ọ̀rọ̀ ètò ìṣèdájọ́ nípínlẹ̀ ọ̀hún.
Gómìnà Oyèbánjí pe ìpè náà lákòókò tó ń jókòó níbi ètò ìbúrawọlé fún adelé adájọ́ àgbà ọ̀hún, ìyẹn lọ́fíìsì gómìnà tó wà nílùú Adó Èkìtì. Ṣebí ìtàn báyìí ní múni tàn, ohun àgbáyé ṣe tí kò lẹ́yìn ẹni ló mú kí gómìnà ọ̀hún kó sọ̀rọ̀ rere gbé ẹni tí ó jẹ́ adájọ́ àgbà tó ń kúrò lápèrè, ìyẹn adájọ́ John Adéyẹyè tó dolóògbé, pẹ̀lú àwọn ipa ribiribi tó ti kó nípínlẹ̀ Èkìtì. Gómìnà Oyèbánjí tún gbóríyìn gidigidi fún adájọ́ Ògúnmóyè fún orúkọ rẹ̀ eléyìí tó ń tún ṣe láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wá, pẹ̀lú àwọn ọ̀rọ̀ ẹ̀rí mọ́jẹ́mìnìṣó rere eléyìí táwọn ènìyàn ti ń sọ gbé lẹ́yìn. Nínú ọ̀rọ̀ tirẹ̀, adájọ́ Ògúnmóyè jẹ́ òun ṣe dáadáa ju adájọ́ àgbà tó ń kúrò ńbẹ̀ lọ, pẹ̀lú wípé òun yóò rí wípé ohun rere sun agbọn ètò ìṣèdájọ́ nípínlẹ̀ Èkìtì bọ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń darapọ̀ mọ́ wa, àkójọpọ̀ ìròyìn lẹ́ ń gbọ́ lọ́wọ́ láti iléeṣẹ́ Àdàbà 88.9 FM Àkúrẹ́. Bàbá padà dé, á jẹ́ kó di mímọ̀ fún yín wípé ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC ló ti kéde ìyanṣẹ́lódì ọlọ́jọ́ gbọọrọ láwọn ìpínlẹ̀ tí wọn ò tí bẹ̀rẹ̀ láti máa san owó oṣù tuntun. Ẹ̀mọ́ yìí kò ń bẹ̀, Àdàbà yìí wù yẹ́.
Àdàbà 88.9 FM, àwòrán sọ̀lú dẹ̀rọ̀ ẹ̀sẹ̀.
Ẹ káàbọ̀ padà, ẹ sì kú etí ìgbọ́ròyìn. Fúnròyìn lákọ̀tún, ẹ kàn sí wa ní www.adaba889.fm tàbí kẹ́ ẹ ṣàkálà àpótí Àdàbà ní Google Play Store. Bákan náà lè lè bá wa dọ̀rẹ́ ní www.facebook.com/adabafm88.9. Àdàbà 889 FM wà lójú òpó Instagram àtàlágbélébùú Twitter wa. Àdàbà FM TV látàgbò mọ́lẹ̀ sí lójú òpó YouTube. Bẹ́ẹ̀ bá wá níròyìn kan tẹ́ ẹ fẹ́ fi tó wa létí, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa ní newsroom@adaba889.fm. Abójòkì ìgbénusa ìròyìn ń tẹ̀ síwájú. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC ló ti pàṣẹ fún àwọn ọmọ ẹgbẹ́ náà láwọn ìpínlẹ̀ tí ò ti bẹ̀rẹ̀ láti máa sanwó oṣù tó kéré jùlọ láti gboko ìyanṣẹ́lódì lọ bẹ̀rẹ̀ láti ọjọ́ 1 oṣù kejìlá ọdún 2024. Èròǹgbà àwọn náà ló wáyé lẹ́yìn ìpàdé àwọn aláṣẹ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC ọ̀hún eléyìí tó wáyé lópin ọ̀sẹ̀. Àwọn ìgbìmọ̀ aláṣẹ ọ̀hún jẹ́ kó di mímọ̀ wípé ohun tó burú jà òun ni kí àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan kí wọ́n mọ̀ kọtí ọ̀gbọ́n sí sísan owó oṣù tó kéré jùlọ tuntun eléyìí tí ìṣèjọba ṣẹ̀ buwọ́lù. Ó wáá ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ tí ó mọ ṣe ìfimúnlẹ̀ owó oṣù tuntun ọ̀hún láti lè rí wípé àwọn ìpínlẹ̀ pa àṣẹ náà mọ́ àti láti lè fọgbọ́n nírò àwọn òṣìṣẹ́ nípa ẹ̀tọ́ wọn nípínlẹ̀ káàkiri. Ẹ̀wẹ̀, ń ṣe ni ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC ọ̀hún wá bẹnu àtẹ́lu iléeṣẹ́ ìpọ́npọ̀ ilẹ̀ yìí àti àwọn olùtajà fún ọ̀wọ́ngógó epo bẹntiró, wọ́n sì wá ké sí ìjọba àpapọ̀ láti dá sí ọ̀ràn náà kó tó kọjá kà sí nǹkan. Àjọ tó ń mójútó ìgbòkègbodò iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè yìí, TCN, ń ló ti rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ènìyàn láàrin ìlú, pàápàá jùlọ àwọn ìlú tó jẹ́ wípé ọ̀pá iná gba ọ̀dọ̀ wọn kọjá tàbáwọn ìlú tí wọ́n gbin agbègbè ìpèsè iná sínú ìlú wọn láti rí wípé wọ́n ṣiṣẹ́ bọ̀wọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò láti lè gbógun ti ìbàjẹ́ àwọn ènìyàn kan ṣe sí ọ̀pá iná. Àrọwà ọ̀hún ń ló tẹ̀lé ìṣekúṣe táwọn ènìyàn ṣe sí ọ̀pá iná eléyìí tí ó ń pinná láti Lókòójà lọ Gwagwalada. Wọ́n wá jẹ́ kó di mímọ̀ wípé báwọn ènìyàn ti ṣe ń ṣe ìbàjẹ́ sáwọn ibi ìpèsè iná ọ̀hún ń ló jẹ́ eléyìí tó ń ṣàkóbá fún iná ìjọba lórílẹ̀‐èdè yìí. Nípínlẹ̀ Kánò, àjọ tó ń ṣàmójútó àgbọn ìdájọ́ nípínlẹ̀ ọ̀hún ń ló ti gbé ìgbésẹ̀ báyìí tako àwọn òṣìṣẹ́ elétò ìdájọ́ mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n lọ́wọ́ nínú ìwàkuwà. Agbẹnusọ fún àjọ tó ń rí sọ̀rọ̀ ètò ìdájọ́ nípínlẹ̀ Kánò, Bàbá Ibrahim, jẹ́ kó di mímọ̀ wípé ìgbésẹ̀ ọ̀hún náà ni wọ́n gbé kólójú tó sẹpẹ́ nípa bí wọ́n ti ṣe fọwọ́ sí júwèé lé fáwọn kan tí wọ́n sì ké àwọn ènìyàn míì nílọ̀ láti rí wípé wọ́n ṣọ́ra sí níbi iṣẹ́ wọn. Ibrahim jẹ́ kó di mímọ̀ wípé ìjọba ìpínlẹ̀ ọ̀hún gbé ìgbésẹ̀ náà Láti lè rí wípé àgbọn ètò ìṣèdájọ́ dúró re, òótọ́ ọ̀nà sì wà lágbọ̀n náà. Ó wá rọ gbogbo àwọn òṣìṣẹ́ yòókù láti rí wípé wọ́n ṣe àkójọpọ̀ ìròyìn tòní wá sópin. Ẹ gbọ́ àwọn kókó rẹ̀ tá a ti mẹ́nubà lẹ́ẹ̀kan sí i. Nínú ìròyìn láti jẹ́ kó di mímọ̀ wípé Ààrẹ Bọ́lá Tinubu ti ṣetán láti sọ̀rọ̀ lórí gbódòrúsọ tó ń ṣẹlẹ̀ ní Israel àti Palestine nínú ìpàdé eléyìí tó ń lọ lọ́wọ́ ní Riyadh ní Saudi Arabia. Gómìnà ìpínlẹ̀ Èkìtì Bíọ́dún Oyèbánjí láti jẹ́ kó di mímọ̀ wípé ó búra wọlé fún adelé adájọ́ àgbà nípínlẹ̀ Èkìtì, ìyẹn adájọ́ Lékan Ògúnmóyè. Bákan náà láti jẹ́ kó di mímọ̀ wípé ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC lórílẹ̀‐èdè yìí ń ló ti kéde ìyanṣẹ́lódì ọlọ́jọ́ gbọ̀rọ̀ láwọn ìpínlẹ̀ tó kọ̀ tí ò tí ì sanwó oṣù tó kéré jùlọ bẹ̀rẹ̀ láti ọjọ́ 1 oṣù kejìlá ọdún 2024 lọ. Èyí ló pin àkójọpọ̀ ní wa tòní láti iléeṣẹ́ Àdàbà 88.9 FM Àkúrẹ́. Patience Olùṣègùn lólótùrù, Àdégbóyèga Àlàní lórúkọ tèmi, mú kí ẹ kú iṣẹ́ látàárọ̀, àní jẹun tó tẹ́ wa lọ́rùn.
Àdàbà 88.9 FM, àwòrán sọ̀rọ̀ dẹ̀rọ̀ pẹ̀sẹ̀.